A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Bí eré orí ìtàgé ló rí lánàá nígbà tí ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó yọ agbẹnusọ Mudashiru Ọbaṣà nípò lórí ẹ̀sùn àṣemáṣe. Ìyọnípò tí ó wáyé nígbà tí ó wà ní orílẹ̀-èdè United States ni ó dá lórí ẹ̀sùn ìnákúnàá owó àti àìṣòótọ́ lórí àmójútó ilé ìgbìmọ̀, ìgbésẹ̀ tí ó fa ìdùnnú àti ayọ̀ fún àwọn aṣòfin. Ọbaṣà gẹ́gẹ́ bí agbẹnusọ fún sáà kẹta láti ọdún 2015 ni ó ṣaṣojú Agége Constituency 1. Fẹ́mi Saheed tí ó ń ṣaṣojú Kòsọ́fẹ́ Constituency 2 ni ó dá àbá ìyọnípò Ọbaṣà bí ó ti ṣe àpẹẹrẹ láti inú ìwé òfin ọdún 1999. Saheed fi ẹ̀sùn kan Ọbaṣà fún ìnákúnàá àti àìjẹ́ adarí gidi (gross misconduct and poor leadership). Ó fi ẹ̀sùn kan agbẹnusọ wípé gbogbo ìgbà ni ó máa ń pẹ́ dé, halẹ̀halẹ̀ rẹ̀ pọ̀, á tún máa halẹ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́. Àbá ìyọnípò yìí ni Àró Moshood Abiodun kín lẹ́yìn. Lẹ́yìn-ọ̀-rẹyìn, 32 nínú àwọn aṣòfin 40 ni wọ́n bu ọwọ́ lu ìyọnípò Ọbaṣà nípasẹ̀ ohùn àfiránṣẹ́ (voice note). Lẹ́yìn tí wọ́n yọ Ọbaṣà nípò ni wọ́n fi igbákejì rẹ̀ Ìyáàfin Mojísọ́lá Lasbat Meranda tí ó ń ṣaṣojú Apapa Constituency 1 rọ́pòo rẹ̀ tí ó fi fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ láti gba ipò agbẹnusọ. Wọ́n fi Fatai Mojeed láti Ìbẹ̀jú-Lẹ́kí 1 ṣe igbákejì rẹ̀. Láàárín àtúpalẹ̀ yìí ní ilé ìgbìmọ̀ ní kí Clerk ilé ìgbìmọ̀ Ọlálékan Ọ̀nàdẹ̀kọ lọ rọ́ọ̀kùn nílé tí wọ́n fi Ọ̀gbẹ́ni Abubakar Taiwo Ọ̀tún jẹ adelé. Ìyọnípò tí ó wáyé lówùúrọ̀ àná ní àwọn ọlọ́pàá ti gba gbogbo àyíká àti inú ọgbà. Àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Ọbaṣà láti constituency rẹ̀ ya dé ilé ìgbìmọ̀, ṣùgbọ́n kíá ni wọ́n bò wọ́n, rọ́ wọn dà sínú ọkọ̀ọ Black Maria níbi tí wọ́n ti wá ń kọ orin "On your mandate we shall stand" bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ fún omi mímu. Gbogbo àwòrán Ọbaṣà ní gbogbo ilé ìgbìmọ̀ ni wọ́n gbọ̀yọ lójú ẹsẹ̀ tí ẹ̀rín pẹ̀kẹ́ àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels ní olóyè kan láàárín ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ìpínlẹ̀ Èkó, Fuad Òkí, ti sọ wípé ó yẹ kí Ọbaṣà ti lọ tipẹ́, gbogbo ọ̀nà tí wọ́n ń gbà láti yanjú ọ̀rọ̀ ni Ọbaṣà ń gbégi dí, ṣùgbọ́n ó sẹ́ lórí àhesọ wípé Ọbaṣà ń làkàkà àti di gómìnà ni wọ́n ṣe yọ ọ́ nípò. Fuad ní láti ọdún kan ààbọ̀ sẹ́yìn ni àpẹẹrẹ ti wà wípé Ọbaṣà ò ní pẹ́ lọ. Ó ní Ọbaṣà kò bu ọ̀wọ̀ fún ẹnikẹ́ni nígbà tí ó dé ilé ìgbìmọ̀, ó sọ ara rẹ̀ di emperor, ọ̀gá tí kò ṣeé yẹ̀ lọ́wọ́ wò. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Ọbaṣà ní ti ìnákúnàá ₦44 billion owó tí wọ́n yà sọ́tọ̀ fún ọkọ̀, ₦15.6 billion owó tí wọ́n fẹ́ fi tún ọ́fíìsì ṣe pẹ̀lú wípé àwọn kan ní èyí kò pọn dandan. Bákan náà ni wọ́n ní ó gbé iṣẹ́ àkànṣe fún ara rẹ̀ tí ó fi àwọn kan ṣe aṣojú àti ànádànù ₦80 million owó àjẹmọ́nú fún ìdánilẹ́kọ̀ọ́ 20 àwọn ìyàwó aṣòfin ní Dubai. Ìyọnípò rẹ̀ yìí wáyé lẹ́yìn oṣù kan tí àwọn ẹgbẹ́ kan fi ẹ̀sùn kàn án wípé ó ná ₦17 billion láti ṣe ìlẹ̀kùn onírin tí ó já sí ọgbà ilé ìgbìmọ̀ àti ₦200 million fún ìsìn ìdúpẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti ní Áfíríkà ní gbogbo ohun tí ó nílò láti fi gòkè àgbà kí ó sì wo sàkún ohun tí yóò mú ní àjọṣepọ̀ okoòwò fún àǹfààní ará ìlú àti ilẹ̀ Áfíríkà lápapọ̀. Ààrẹ sọ èyí lánàá lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bí ó ti ní òun ṣe àṣeyọrí lórí ìjíròrò tí òun ní pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Rwanda Paul Kagame ní ó ku ọ̀la tí wọ́n fẹ́ ní ìpàdé Abu Dhabi Sustainability Week (ADSW 2025). Ààrẹ ṣàlàyé wípé a ní ohun àmúlò àti àmúṣọrọ̀, àsìkò ti tó fún ilẹ̀ Áfíríkà, a lè ṣe é, ó ṣeé ṣe, a gbọdọ̀ ṣe é. Ọjọ́ 11 oṣù kìíní ni ààrẹ gbéra kúrò ní ìlú Àbújá láti bá wọn kópa nínú 2025 ADSW.
Ààrẹ orílẹ̀-èdè United Arab Emirates (UAE) Sheikh Mohammed Al Nahyan ni ó fi ìwé ìpè ránṣẹ́ sí Ààrẹ Tinubu láti bá wọn kópa nínú ìpàdé tí yóò wáyé láàárín ọjọ́ 12 sí ọjọ́ 18 oṣù kìíní. Ìpàdé yìí ni wọ́n ń retí láti kó gbogbo àwọn adarí papọ̀ fún ìdàgbàsókè ọrọ̀-ajé tí yóò yá kíákíá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti fi ọwọ́ọ ṣìkún òfin mú olórin ẹ̀mí kan Tìmílẹ́yìn Àjàyí lórí ẹ̀sùn wípé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ẹni ọdún 24, Salome Enejo, ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀, ó tún pín ẹ̀yà ara rẹ̀ fún nǹkan ètùtù. Alukoro ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá Rahman Nansel sọ fún akọ̀ròyìn níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé Enejo jẹ́ agùnbánirọ̀ tó ń sìnlú Àbújá kí afurasí yìí tó pa á nípa ìyà. Ọjọ́ Àìkú ni ọwọ́ bá Àjàyí ní Orozo, ìlú tí ó pààlà pẹ̀lú Àbújá àti Nasarawa. Olùkọ́ ẹ̀kọ́ Bíbélì kan nítòsí tí ó tún jẹ́ alákòóso ìjọ, Caleb Umaru ni ó ṣàlàyé wípé láàárín aago 11 òwúrọ̀ ó kù díẹ̀ kí ìsìn parí ni ọmọ ìjọ kan, Brother Victor, la ojúu rẹ̀ bí wọ́n ti ń gba àdúrà tí ó fi ṣe àkíyèsí wípé ẹnìkan ń rìn pẹ̀lú ìfura lọ etí odò pẹ̀lú pólíbáàgì lọ́wọ́. Èyí ló mú un fi ọwọ́ tọ́ Brother Amos kí ó wo ọ̀ọ́kán. Bí ó ṣe ju báàgì yìí sínú odò ni wọ́n lọ bá wípé kí ló jù sínú odò, ó ní kò sí nǹkan kan ni wọ́n súré wá báàgì jáde nínú omi. Ó gbìyànjú àti sálọ ṣùgbọ́n wọ́n lé e mú kí wọ́n tó jọ̀wọ́ọ rẹ̀ fún ọlọ́pàá tí àwọn náà sì rìn sásìkò. Alukoro ọlọ́pàá tẹ̀síwájú wípé bí wọ́n ti fẹ́ dáwọ́ jọ lu Àjàyí ní ikọ̀ ọlọ́pàá rìn sásìkò gbà á kalẹ̀ lọ́wọ́ àwọn tínú ń bí. Ó fi kún un wípé ìwádìí wọn tọpinpin ẹ̀yà ara yòókù dé ilé Àjàyí, wọ́n sì bá a níbi tí ó tọ́júu rẹ̀ pamọ́ sí nínú àpò méjì. Wọ́n ṣe àwárí orúkọ arábìnrin ọ̀hún ní Salome Enejo, ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ tó ń sìnlú l'Àbújá. Wọ́n ti kàn sí àwọn òbíi rẹ̀. Afurasí yìí ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn nítorí wọ́n ti hàn án léèmọ̀ kí ọlọ́pàá tó gbà á kalẹ̀. Ìwádìí sì ti bẹ̀rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣèré àti olùpèsè sinimá Fẹ́mi Adébáyọ̀ ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ìyáa rẹ̀ pẹ̀lú ìgbóríyìn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram. Ó ṣe àfihàn fídíò níbi tí àwọn méjèèjì ti ń jó pẹ̀lú ọ̀rọ̀ ìmóríyá bí ó ti fi ìmoore rẹ̀ hàn sí àtìlẹ́yìn, àdúrà àti ìfarajìn ìyáa rẹ̀. Fẹ́mi ṣe àpèjúwe ìyáa rẹ̀ Alhaja Èjìdé gẹ́gẹ́ bí "òpin ìfẹ́, àánú àti oore-ọ̀fẹ́." Ó gbóríyìn fún agbára, ojú àánú àti okun rẹ̀ bí ó ti gbàdúrà kí Ọlọ́run túbọ̀ jíǹkí rẹ̀ pẹ̀lú ìlera pípé, ayọ̀ àti ìbàlẹ̀ ọkàn nítorí gbogbo ohun tí ó dára ni ó tọ́ sí i. Bákan náà ni bàbáa rẹ̀, àgbà òṣèré Adébáyọ̀ Sàlámì náà ṣe ayẹyẹ ìyàwó rẹ̀ lórí Instagram bí ó ti kọ ọ́ wípé: "O kú oríire ọjọ́ ìbí òní aya mi ní tòótọ́ tí yóò tẹ̀síwájú láti máa jẹ́ òpómúléró ẹbíi wọn. Kí Allah túbọ̀ fún un ní ìlera pípé àti oore-ọ̀fẹ́ láti gbádùn ayée rẹ̀." Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Alámòójútó fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù fún Manchester City Pep Guardiola àti ìyàwóo rẹ̀ Cristina Serra ti yẹra nínú ìgbéyàwó lẹ́yìn 30 ọdún tí wọ́n ti wà papọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀ lánàá, ìpínyà yìí jẹ́ èyí tí kò láriwo nínú "totally cordial, stable and friendly." Tẹ̀ríntọ̀yàyà tí wọ́n fi so papọ̀ nínú ìgbéyàwó náà ni wọ́n fi túká. Ìròyìn jábọ̀ wípé Guardiola pínyà pẹ̀lú ìyàwóo rẹ̀ Serra lẹ́yìn bíi ọdún 5 tí iṣẹ́ ti ń gbé e káàkiri orílẹ̀-èdè kan sí òmíràn. Tọkọ-tìyàwó yìí pàdé ní ọdún 1994, wọ́n ṣe ìgbéyàwó ní 2014 nítòsíi Barcelona. Ìgbéyàwó ọ̀hún so èso ọmọ mẹ́ta: Maria, ọmọ ọdún 24 24, Marius, ọmọ ọdún 22 22, àti Valentina, ọmọ ọdún 17 17. Serra ń gbé pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọbìnrin rẹ̀ Valentina ní Barcelona nígbà tí Guardiola ń gbé ní Manchester. Serra jẹ́ akọ̀ròyìn ará ilẹ̀ Brazil.
Ọ̀pọ̀ ìgbà ni ó ti ya àwòrán pẹ̀lú ọkọ rẹ̀ nínú ọdún tí ó kọjá. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé oṣù kejìlá ọdún tí ó kọjá ni àwọn méjèèjì pinnu àti pínyà tí ẹnikẹ́ni kò sì mọ̀ nípa rẹ̀ yàtọ̀ sí àwọn tí ó sún mọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkìlọ̀ fún ìwọ̀nba ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí ó mọ̀ nípa rẹ̀ kí wọ́n máa rojọ́ wọn kiri. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.